Má gbàgbé mi lẹ́nu géètì o, bó o ṣe ṣe é jó ní kó tún sí.
Àwọn lọ́balọ́ba ti dé láti ilẹ̀ Ògùn, Èkó, Ọ̀ṣun, Kwara, Kogi, kẹfà lọ́yọ̀ọ́. Àwọn tí ò rí òkè ẹ̀sùn lọ́yọ̀ọ́ ní lọ́lọ́ra wọ́n lọ sí ìlú tó wà lẹ́yìn òdòdó. Mo fẹ́ fi àsìkò dúpẹ́ lọ́dọ̀ gbogbo yín pátá. Nǹkan rere láwọn bára wa ṣe o. Ire ire lójú owó rí. Níta ṣe yìí kò ní ká sì mọ́ fún wa. Ẹni tá wá pálé náà torí àtàrọ̀ lájọ àbí àfẹ́lẹ́ wà nǹkan jẹ gbogbo wa. Yọ ọmọ bá ọ̀rọ̀ ní tó fẹ́ sọ ìfẹ́ ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàrin gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ìfẹ́ náà ò ní bàjẹ́ o. Okùn ìfẹ́ náà kò ní dá, yóò máa yí sí i. Kí la wá ṣe kí jẹ́ ní ta jókòó fún lẹ́nu? Ìbá àwọn olórin tí bẹ láyé àtijọ́, àwọn àbúrò òkú wà, àwọn Ọlábíbí Yusuf wà, wọ́n ti kọrin, àwọn Ògúndé wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Haruna Ìṣọ̀lá wà, Gbogbo wa wà. Ṣùgbọ́n kò ẹnì kan ronú nígbà náà. Nǹkan ribiribi, nǹkan bí ayé yẹn ti rí tẹ́ńpẹ́ ní philosophy jẹ́ ti ń sọ fún wa nínú orin Yorùbá. Ẹnì kan ò dá wọn lọ́lá. Níta kà máa gbọ́ ni pé ká máa gbọ́ rẹ́kọ̀dù wọn. Ògo wọn náà fún wọn kí ní àkà wọn kú sí. Nílẹ̀ Yorùbá a ní àwọn olórin tó jẹ́ pé nǹkan mẹ́ta mẹ́rin ni wọ́n gbé ìjọba sí. Àwọn tó ń ṣòfin, àwọn tó ń mòfin ṣẹ, àwọn jùdíṣàrì láwọn tó ń ilé ẹjọ́ tó ń túmọ̀ òfin. Ṣùgbọ́n àwọn kan wà bí àwọn oníwèé ìròyìn, àwọn tó ń kọ̀wé ìròyìn, àwọn tó ń sọ orí síbẹ̀. Nínú wọn ni àwọn olórin wà, fourth estate of the realm. Torí àwọn ní ń mú gbogbo àṣedéédéé tó bá wà ní nǹkan tá à ń ṣe lù, àwọn agbára tá ń lò tá à ń sì lò, ìwà àbàjẹ́ tá à ń ṣe, àwọn yóò máa tọ́ka sí wa fún wa. Ṣùgbọ́n ó ti wà nílẹ̀. Ẹ bá rí àwọn olórin wa pàápàá, ìwé tí bá kà ó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n máa fún olóyè níwèé yẹn lọ. Ta kó léde ìdíni. Kí ló fà á? Tí ọba bá ń ṣe àṣejù tí ò ṣe dáadáa tí mo fẹ́, orin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà òwe làwọn olórin ọmọ kìlọ̀ fún. Oríṣiríṣi ni wọ́n máa fi sọ fún. Ọba tó bá ní làákàyè tó sì fẹ́ kí bàbá da, yóò máa tẹ́tí sí táwọn olórin ń kọ, yóò máa wò. Tẹ́ bá ráwọn olórin wa, ìwà tí ò da, ìwà bàjẹ́, ìwà jàǹdùkú, wọ́n máa sọ fún wa. Wọn ò sì ní mẹ́nu dákẹ́, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa gbà. Mo wá wo àwọn tó ń sọ̀rọ̀ fún wa yìí, mo wò pé a ní àwọn tó dángájá torí wọ́n pé jẹ́sì ronú jinlẹ̀, jẹ́sì ní ìmọ̀ tó lọ fún wọn. Tí ẹ bá sùn, nǹkan fún wọn látòjú oorun, nǹkan máa gbé jáde yóò máa yà yín lẹ́nu. Mo wá rò pọ̀ pé láti bí àti mo ti dórí oyè bí 30 ọdún, mo fi kọ̀ọ̀kan lẹ̀ nípa àwọn olórin wa. Kí ni tí ń sọ fún wa láàárín ìlú? Kí ni ọ̀rọ̀ tí ń sọ fún wa? Àwa náà wá mú lò. Ọba ò gbọ́dọ̀ jáde kó máa mu sìgá. Ọba ò gbọ́dọ̀ jáde kó máa mutí. Ọba ò gbọ́dọ̀ jáde kó má ṣe bí ọba, kó má hùwà ọba. Tí ẹ bá ti gbélẹ̀kẹ̀ sọ́rùn, tó sì gbélẹ̀kẹ̀ sọ́wọ́, tó gbọ́ pàdánì, tó sì mú ìtẹ̀ dání, ó dẹni ọ̀wọ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ là ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe bẹ́ẹ̀. Ìjọba akọ́jọ́ máa lọ sí ibi tí ilé ọtí kó mu tí kó máa ta tí. Gbogbo àwọn olórin tí ń kìlọ̀ kì í sọba nìkan, bẹ́ẹ̀ náà níjọba. Ìjọba tó bá sì fẹ́ kí ìjọba òun da kó múnádóko, ó láti máa tẹ́tí sí ti ẹ̀ ṣe. Ẹni tó ṣèyàn jù ní gbogbo olórin ní gbogbo Nàìjíríà yìí, nílẹ̀ Yorùbá ló wà. Kì í ṣe pé kàn tún yóò ń kìyàn lásán, wọ́n ń gbógun tí èso ògùn rẹ̀ fún. Mo wá rò pé àwọn kan wà tọ́lọ́run dá lásán yàn láàárín wa. Iṣẹ́ tọ́lọ́run yàn wọ́n fún ni pé wọ́n máa mú ayé wa dá táyé ó máa gbó. Oyè Máyégún yìí kì í ṣe oyè pé a kàn lù ú lórí. Ó wà ní òwe Johnson. Kí ni Máyégún dúró fún? Ẹni tí ó máa so ayé pọ̀, tí ó máa mú ìfẹ́ wá. Ṣùgbọ́n kì í ṣe pé kò sí ní bẹ̀rù. Kódà èmi gan tí mo fún Máyégún yìí, tí n bá fẹ́ ṣe kí yóò yí lọ́nà padà. Àwa rò pé ìrìn àjò tá a bẹ̀rẹ̀ lọ́dún 11 fún Ọlásùnkànmí, ìrìn àjò tó le ni. Gbogbo ìgbà tí bá ń ṣe rẹ́kọ̀dù, àbáwọn ohun tó ṣe àwọn tó ń gbé jáde, màá máa wò ó, màá máa kọ́lẹ̀. Tó bá dòru, àwọn ètò oníkìní kan tẹ́ ń pè ní mixer, tó bá fẹ́ gbé instrument tó fẹ́ gbé yàtọ̀, vocally, ọ̀rọ̀ tó lórí ń sọ tó ń kọ yóò yà sọ́tọ̀. Ẹ wà á yílẹ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn tí Wàsíù bá ń kọrin, ìlú rẹ̀ ò ní borin mọ́lẹ̀, orin rẹ̀ ò sì ní bòlù mọ́lẹ̀. Bí ó ti ń lùlù, ló ti ń kọrin. Bí Ọlásùnkànmí bá ti ń kọrin, bẹ́ẹ̀ ni onílù rẹ̀ ó máa pòwe fún yẹn. Bóyá ẹ mọ̀ pé wọ́n láti gbogbo ẹ̀ láti dọ́gba. Olórin ni ó máa kọrin àti ẹ̀nígbọ́n tó kò ní yé yẹn. Nítorí pé ìlú tí wọ́n máa gbódógbódó lókè kọjá nìkan. Ọlọ́run wá fún kẹ́ bó ló ṣe ṣe wọ́n yà mí lẹ́nu. Màá fi ṣàpèjúwe àwọn olórin mi. Wọ́n á rí i pé ó kú ojú òṣùwọ̀n kílẹ̀ Yorùbá ká máa ṣe ògo fáwọn ọmọ wa tọ́lọ́ ń kẹ́ wọn. Ìgbà tá a bá di engineer, ìgbà tá a bá di philosopher.
Bàbá mi pòfẹ́sọ̀, àwọn náà lọ́n kọ́ ní pòfẹ́sọ̀ ni. Ní gbogbo àgbáyé nìsín, ẹni tí ìjọba Gẹ̀ẹ́sì ó kọ́kọ́ dá lọ́lá ní I.K. Dairo fún ní MBE. Kó làwọn Gẹ̀ẹ́sì ti mọ I.K. Dairo tí wọ́n wá fún ní oyè. Ọba sì wà lù, ààrẹ ọlọ́lá wà lù àtó àbáwọn kò lọ́lọ́. Wọ́n ti kó lálágbè, wọ́n ti di ẹni tó ń sọ ayé dùn, wọ́n ti di ẹni tó ń forí pípé wọ́n ti kọrin. Orí ìròyìn dà, ẹ̀bùn tó náà fẹ́ kò ní wọnú, ìràwọ̀ rẹ kò ní wọkùn, pẹ̀lú ògbọ́lọ́ ó pẹ́, ìyàwó rẹ, ìwọ àti ẹ̀ lọ ayé gbó. Àwọn ní àlùkò sọmọ kò ní fún kìnìkìnì, yóò máa dà fún ẹni. Gbogbo èyí tí ẹ kọ́ wálé tẹ wá, wíwá tẹ wá ẹ bàlẹ́ lálàáfíà, ẹ ní kábàámọ̀ pé wá fún wa. Ikú tẹ bá ṣe lọ́dọ̀ yẹn máa bò wá sí i. Táyì bá wà á máa jẹ yín, èyí tá a ṣe yìí, a fi tí Amẹ́ríkà bá fẹ́ ṣe kan wọ́n ní Grammy Award bẹ́ẹ̀. Á wà máa dóye, wọ́n mọ̀ pé ẹni tó discover Sunny Adé, mo fún ní King of Juju Music. Náà lẹ́yìn ìgbà náà ní Amẹ́ríkà pè é, tí wọ́n wá kọrin. Torí ìta tí àwọn èèbó ò tí ì ṣèlú tí sọ̀rọ̀ bẹ́ẹ̀ á sì fi ìlú tiwa sọ̀rọ̀. Ó yẹ ká wo ká ronú wò lọ́balọ́ba lókàn lẹ́kàn láwọn ìjọba, ìjọba Ọ̀yọ́ State, ìjọba gbogbo ìjọba South West, a fẹ́ máa ní èyí tí wọ́n máa fún àwọn ọmọ olórin pàápàá ní àmì ìdánimọ̀ táwọn máa dálẹ̀. Torí náà mo tún kí gbogbo yín, gbogbo àwọn ayaba, gbogbo àti wá bí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, àwọn oníwèé ìròyìn, ẹ bá ní pé kí ní ìsí ọ̀nà tó dáa pé what you have done is to discover the talent that God has given this man and his own initiative and innovative idea that you approach to music that makes his music very deep, that makes his music is full of philosophy, is full of well well good thought. Tẹ ẹ bá débẹ̀, ẹ rí socialism, ẹ rí capitalism, gbogbo tẹ́gbẹ̀ẹ́ ní ìṣèjì ó wà ní orin rẹ̀. Ó sì yẹ ká máa bá àjọ yìí sí high time we honour our own people who distinguish themselves in the special fields they have taken as àwọn ti gbé orin dé lẹ́bù tó ga, Ọlọ́run sì jẹ́ kó rẹ̀ wọ́n. Adúpẹ́ ẹ ṣé o.
All right, thank you very much. Ẹ bá wa ṣe kábíyèsí o. Gbogbo wa, ẹ jẹ́ ká ṣe kábíyèsí o.
Kábíyèsí kú bàbá yẹn o.
Ẹjọ́ ẹbí orí social media ìbá wọn ṣàríyànjiyàn ó dá lórí ìbọn tó kọ ọmọ Yorùbá ni Yorùbá láti kí ó láti ìtẹríba fágbà ọmọ ọlọ́ àgbà tí ó tẹríba fún, ṣùgbọ́n ọba tí bá lọ sí klọ́ọ̀bù tí lọ mú tí kò yẹ kí irú ẹ̀ tó máa sọ fún ọba náà ní àgbàlagbà tó bá fi rẹ̀ sípò ọ̀wọ̀ aláti tẹríba fún pẹ̀lú ògo Ọlọ́run wọn tẹríba fágbà àgbà òṣèlú gbogbo tó ń gbọ́ nínú social media má bá àwọn reply, má sì dá sí ìwọ máa tó tọ́ ṣe tọ́tọ́ sí gbogbo àbàbà tó bá jẹ́ bàbá fún ọ. Ọlọ́run sì máa tọ́ ọ náà ọmọdé tó